Padà dé ìròyìn ní yàjóyàjó fún ẹ̀yin ọmọ Yorùbá. Oh, kò sí yàtọ̀ nínú wọn o, rárá o, kò sí yàtọ̀ nínú wọn, kò sí yàtọ̀ nínú wọn o, rárá o, kò sí yàtọ̀ nínú wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀ o, kò sí yàtọ̀ nínú wọn. Mo sọ fún yín, Barrister kó tó kú, Ọlọ́run kó fọ̀run kẹ́. Èmi ni mo kọ lórin kíkọ. Kollington ó sì wà láyé, ẹ lè lọ béèrè lọ́wọ́ Aláàjì General Kollington Àyìnlá. Èmi ni mo kọ lórin. Ìwọ ní Òṣùpá, mo gé lára àwọn mi, mo gbé fún Òṣùpá ni Pàṣọ. It was of them. Wọ́n pe máa kan ní ààrẹ Ṣínà Àkànní. Èmi ni mo kọ́ wọn lórin láti kékeré. Láti kékeré ni mo ti fi sàn ní àtòbí sọ́dọ̀. Parọ́ oníyì, Yorùbá ní ẹ̀tẹ́ ní máa mú wá. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn. Ojú àwa ọmọ Yorùbá ti wá ń jalè lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa tá a sọ fún yín pé irọ́ ni wọ́n ń pa, they have nothing to offer us. Ṣé rí ẹni tó bá ti ń jà ìjà ipò, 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 ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa sá fún wọn. Ẹnikẹ́ni tó bá ti ń jà ìjà fún ipò, ipò, bó bá rọmọ ìyá ẹ̀ á pa, bó bá rí ní tó dára á bàjẹ́. Program tí mo ṣẹ̀ṣẹ̀ tán láìpẹ́ yìí, àwọn kan ní kí n mẹ́rin wá. Èèyàn kan pè mí ní ẹ̀rí dà. Mo ní má worry, màá mú, màá mẹ́rin jáde. Ní bàbá mi alálùbáríkà kan bá send ẹ̀rí sí mi pé, "Bàbá Èkìtì, this is one of the ẹ̀rí." Mo sọ fún yín, ilé tá a bá fi tọ́mọ, àwọn bàbá wa ìgbàanì sọ pé ìrìn ní ọ̀wọ́ parọ́ oníyì. Yóò bá wípé ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yẹ̀. Parọ́ oníyì ni Dúpẹ́ Onítìrí parọ́ oníyì láàrin yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sọ wípé òun náà mọ ọ̀nà, òun ní ó ní tablet lọ́wọ́, ó ní Android lọ́wọ́, ó ní iPhone lọ́wọ́. Ẹ má dárúkọ ẹ̀. Ó ní. Wọ́n flag mi ni o, màá sọ̀rọ̀. Bàbá mi Shakiru Azeez, you are welcome. Irọ́ wọn já ní ìjọ tí òtítọ́ bá ti bẹ̀rẹ̀ ìrìn àjò, ìjọ yẹn náà ló máa lé irọ́ tó ti ń sá eré lógún ọdún ló máa lé bá. Dúpẹ́ Onítìrí yín tẹ́lẹ̀ oní tablet lọ́wọ́, àṣírí ti tú. Dúpẹ́ Onítìrí yín tẹ́lẹ̀ ló mọ ọ̀nà, àṣírí ti tú. Àwọn tó ṣùgbà ẹ̀ tá à ń sọ fún yín pé àwọn gan ní igi ọlọ́kọ̀ ti ń dáná rú. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìjìnlẹ̀ how market, àṣé ìjìnlẹ̀ náà ti fi ìyàwó ẹ̀rú bọ nínú ẹgbẹ́ wọn. Mo ní ìyàwó ìjìnlẹ̀ kú, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ẹ gbọ́. Alábàjọ wọ́n ní ìjìnlẹ̀ ti fi ìyàwó ẹ̀rú bọ. Ẹni yẹn sọ tó the extent pé Dúpẹ́ Onítìrí ló pa ìyàwó ìjìnlẹ̀. Ẹ tí ì rí nǹkan kan. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀ ní nísinmi. Ọmọ ní sìnkú rókò. Àwọn bàbá wa ní rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ní ọ̀gbẹ̀yìn gbogbo ayé yín pátápátá. Bíbélì wa wípé ó ní ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ àwọn ọlọ̀tẹ̀, ẹ̀ máa gbẹ ni. Àṣírí ti tú. Àwọn tó ní ìyá wọn mú à, ìyá wọn mú à, ìyá wọn mú à. Mo sọ nínú ọ̀rọ̀ yín, ìyá mi kan wà ní ó dẹ̀ ní kí wọ́n sọ̀rọ̀ yẹn wọ́n màá sọ torí mo wí fún wọn. Àwí fún wọn tó, àwọn náà ò gbà o. Àwí fún wọn tó, àwọn náà ò gbà o. Kọ́rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà o. Kollington mi nìyẹn, èmi ni mo kọ lórí. Ó ní igi kì í dá lóko kó para lé o. Igi tí wọ́n ti dá lóko ó ti para lé. Àjà kì í jìn kó pèrò ọ̀nà. Àjà wọn jìn ó pèrò ọ̀nà. Ìyá yẹn ni wọ́n ó ní nígbà tó gbọ́ pé Adélé tí wọ́n wọlé, wọ́n wá ọ́fíìsì, wọ́n wá ọmọ Abẹ́òkúta ni wọ́n. Ilé tó kọ́ dáadáa ní owó inú òtútù tí wọ́n á dì bí bàbá sùwé, tí wọ́n á dì bí bàbá sùwé. Ẹlòmíì, aṣọ mẹ́ta ló máa wọ̀ papọ̀ nínú òtútù. Wọ́n tún gbẹ́dọ̀ lọ síbi iṣẹ́. Wàhálà yẹn tó fi kọ́ ilé, ó gbé fún Dúpẹ́ Onítìrí àtowó tabua pẹ̀lú ilé ìwé ilé. Ọ̀pọ̀lọpọ̀ ní Dúpẹ́ Onítìrí ní pé kán yá Yorùbá lówó, pé tí Yorùbá bá gba orílẹ̀-èdè wọn tán, wọ́n máa dá padà. Àṣírí wọn ti tú, àṣírí wọn ti tú. Kí ló tún kù tí ó sọ? Kí ló tún kù tí ó sọ? Ẹni tí a bẹ́ lórí tó tún jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho shall remain my leader in this struggle. Bàbá Akíntóyè remain my father in this struggle. Torí mo gbé wọn wò sọ́tún, mo gbé wọn wò sósì wípé they are use all their energy to deliver the Yorùbá race. Wọ́n gbà pé Ọlọ́run ló gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́. Bàbá was 89 years going to 90. Owó táwọn ọmọ bàbá bá tún fún bàbá, bàbá ń ná lérí struggle ní tí ẹnu tèmi gbà á. Ilẹ̀ òní tó mọ́ tí Ìgbòho bá wá rán àwa níṣẹ́, tó bá ní bàbá gbá ní ẹ a máa lọ sà, ókè sà, a ní bàbá Èkìtì, ẹ send account number kí n wówó epo. He spend our own money to this struggle. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ilé Sunday Ìgbòho méjì lásọ di headquarter Yorùbá Nation, tá à ń wọlé bá tí à ń jáde. Ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti jí láàárọ̀, tẹ́ ń ṣàdúrà, ẹ máa bá mi ṣàdúrà fáwọn ìyàwó olóyè Ìgbòho méjèèjì, ìyá mi Rọ́pò àti ìyá mi Tóyọ̀sí. Tó bá jẹ́ ìyàwó mi ní a sọ pé, "What is all this?" A ní privacy nílé wa mọ́. Wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ ni. Àtúmọ̀ àrùn àtúmọ̀ àyàn fàdàbà gbàtà tún dé Kútọ́nù, àwọn méjèèjì àtúgbà wá tọwọ́ tẹsẹ̀ ni. Bàbá ṣe ń wọlé wá, wọn á náwọn ọmọ Ìgbòho ti dé. Àwa ti wá dorí àti dọmọ Ìgbòho, à ń jẹ, à ń mú bó ṣe wù wá ni. They are spending their money for the Yorùbá race, for the liberation of the Yorùbá. Wọn lọ́ni lọ́wọ́ gbà. Àṣírí wọn ti tú. Ẹ̀ẹ́dì táìtù tí mo fún Queen B Group, ọ̀dàlẹ̀ Fásọ Dúpẹ́ Onítìrí, abatẹnijẹ́. Ẹ fẹ́ gbọ́, ẹ máa gbọ́. Ṣùgbọ́n Yorùbá, ẹ jẹ́ kẹ́ ẹ tó gbọ́, kẹ́ ẹ tó gbọ́ gẹ́dẹ́gbẹ́ ọ̀rọ̀ yẹn. Yorùbá, ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo tán ká tó máa dára dé ènìyàn, ká tó máa gbà pé lè ló ní òdodo dání. The ghost leader that you did not see. Gbogbo wa la mọ̀ ọ̀nà tí bàbá Akíntóyè gbà dé Kútọ́nù. Gbogbo wa la mọ̀ ọ̀nà tí olóyè Ìgbòho gbà dé Kútọ́nù. They are with us nílé ń bíbẹ̀ tá à ń rí wọn sójú. Gbogbo rally tá à ń lọ, lólóyè Ìgbòho ti ń perform. Nígbà wo lẹ rí Dúpẹ́ Onítìrí sí? Ó ti yẹ kẹ́ ẹ mọ̀ kó fẹ́ wá gbà yín ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìròyìn ní yàjóyàjó látòrí ìkànnì Bàbá Èkìtì TV láti gbé ìròyìn náà jáde wá ní déédéé agogo 11, déédéé agogo 12 kù ìṣẹ́jú 7. Ìròyìn náà rèé ní wẹ́rẹ́ ní òwúrọ̀ yìí. Ládédé gbọ́ tí ọmọbìnrin kan tá máa ń pè ní Queen B tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé dédé pariwo síta pé ẹ gbà wá o, ẹ gbà wá o, àwa ò ṣẹgbẹ́ Dúpẹ́ Onítìrí lórin tó ń kọ, pé Dúpẹ́ Onítìrí ti jà wọ́n lólè, ó ti gbalé gba ọ̀nà wọn, ó ti gbowó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti tún pa ìyàwó Ìjìnlẹ̀ Marcus, tí wọ́n tún ń dún kùkùrajà mọ́ Ìjìnlẹ̀ Marcus pé wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀.
Ló bá fi gbé tanu pé kí gbogbo ọmọ Yorùbá kó gbà wọ́n lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, kí Dúpẹ́ Onítìrí kó dá owó wọn padà. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn máa máa fi ògún ayé ńlála, gbẹ̀tugbẹ̀tu àti àlùkáràbà máa lé ara wọn kiri. Nígbà tí a fi ọ̀rọ̀ wá arábìnrin tí wọ́n ń pè ní Queen Bee, tẹ́ a bọ̀rọ̀ wá lẹ́nu wò, ọ̀rọ̀ tó sọ síta rèé, ẹ gbọ́ látẹnu ọlọ́rọ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, má bínú, wọ́n pè mí ni báyìí pè mí náà ní gbogbo call yẹn cut. Dúpẹ́ òní jẹ́ tán. Níbo ló ti wá? Wọ́n sọ, ó bẹ̀rẹ̀ sí sọ kótókótó.
Ṣé ń gbọ́?
Dúpẹ́, ó ò lẹ́nu bẹ̀. Ìyálé ẹ̀ ni mo mọ̀. Ìwọ báwo ni? Who are you? Nígbà tí Abíọ́lá wà nínú ayé. Madam Kudirat lèmi mọ̀ àti ìyálé wọn. Èmi ò mọ̀ wọn, mo ò mọ obìnrin yẹn. But godmother mi ló jẹ́ ọ̀rẹ́ sí Kudirat. Àbò gbádùn, ó gbádùn. Ó ń bá ìyá, ó ń bú ìyá Brown. Ṣé orí tí máa ṣépè fún ẹ bó ṣe máa rí fún ẹ? Orí ò pé. Mua, orí ò pé. Gbogbo plans ẹ láti mọ̀. Ó mọ nǹkan tó ń sọ. Àwa ìdúró tán fún adúró tán ni a ṣe yánmayànmá. A dẹ̀ sí ní sáàdì tó ń tì wá sí yẹn. Ó ti Màmá Brown, ó ní bàbá ló ń dúró. Obìnrin àwọn tó máa ń comfort mi ni. Ọjọ́ kan wà tí wọ́n pè mí, àpín bí ó gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o, àti bàbá Sheik tẹ́ ń sọ yìí, àwọn méjèèjì náà pè mí. Mo ní mo ti gbọ́ sà, mo ti gbọ́. Mo wọ́n bú ara mi. Wọ́n ṣe sọ̀rọ̀ tán báyìí tí inú mi ń gbi. Wọ́n ṣe sọ̀rọ̀ tán báyìí, mo shoot fídíò jáde ni pẹ̀lú fún Black Goat àti Ìjìnlẹ̀. Mo ní àbá ayé yín fẹ́ bàjẹ́ ni. Tálẹ̀ ń bá sọ̀rọ̀? Ẹ kó àwọn ọmọ lọ sí amúlùdùn. Ẹlẹ́ẹ̀ni fún wọn lówó mọ́. Èmi that day ni mo release fídíò yẹn. Mo wọ fìlà American flag báyìí. Mo wà nú mọ́tò. Àbí ta ló ń bá sọ̀rọ̀? Dúpẹ́, ó mọ ẹni tó ń bá sọ̀rọ̀. Ta ló fẹ́ bá ṣe? Ó dà gbogbo ẹ̀ sí irọ́ ló pa. Gbogbo owó tó gbà ló máa kólẹ̀. Gbogbo owó yẹn, ó nǹkan kan dẹ̀ gbọ́dọ̀ ṣe Ìjìnlẹ̀.
Ṣe ń gbọ́?
Nǹkan bá ṣe Ìjìnlẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Gbàbí ń ṣe sọ fún ẹ. Táwọn mélòó ló ń bá sọ̀rọ̀? Ẹ ó rò pé dọ́mí ló ń bá sọ̀rọ̀. Amẹ́ríkà ní mí. Gbogbo ó dẹ̀ tún gbé l'Amẹ́ríkà. Ó lè gbé mi sọ nǹkan tó tí ò ń bá gbogbo Nàìjíríà àbí àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ. Àbó gbádùn?
Kò gbá.
Ó gbádùn rárá.
Kò gbá, mò náà ti rí bẹ́ẹ̀.
Kò ní dáa fún gbogbo yín, gbogbo yín pátá. Àwọn mélòó ló ń bá sọ̀rọ̀? Bó ṣe lóògùn, ó máa para ẹ̀ dànù. Tàbí ń ṣiṣẹ́ fún ẹ. Mo mọ̀ pé ó ti pẹ́ nínú oògùn pẹ̀lú ọkọ ẹ̀. Ọ ókè, oògùn yẹn ò ṣe fi gbọ́ ọkọ ẹ̀ là. Lọ gbàgbé, kó lọ shut up, kó lọ jókòó dànù. Ìwọ kàbá ẹ̀, idiot ni ẹ. Dúpẹ́, ìwọ báwo ni? Tí máa fún ẹ nípè, mi ní fún ẹ lépè yet, because èmi mọ̀ pé mo dúró tán. Àdàbí tó bá yẹ pé mo wà ní side àwọn tó ń sọ yẹn ni. Àdàbí tó yẹ pé mi ò ní jà fún anybody, but mo mọ̀ pé Màmá Brown tó ń sọ yẹn kò dúró sí side àwọn yẹn. Ìkàdé ní òde mọ̀. Wọ́n ṣe pé Tòkunbọ̀ kan tó ń bọ̀ sí ní side anybody. Ó wà pẹ̀lú pé ká ti gba ìlú wa ni. So therefore, tó bá mọ̀ọ́mọ̀ tó ń ṣe nínú ìrìnàjò yìí.
Tòkunbọ̀ tó ń sọ yẹn ní Sam Japan.
Ah, mo mọ Ọlọ́run jù ẹ lọ. Mo mọ Ọlọ́run. Dúpẹ́, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ó mọ Ọlọ́run. Gbàbí ń ṣiṣẹ́ fún ẹ. Ìwọ ta àwọn ta ló bá sọ̀rọ̀? Ó dà pé orí ò pé. Orí ò pé gan For real.
Ìyá mua. Ìyá mua.
Ó mọ Amẹ́ríkà lèmi. Ìwọ náà tún gbé l'Amẹ́ríkà. Sọ àdírẹ́sì ẹ̀ fún mi. Tí bá ní kàn ẹ́ lára. Àbó gbádùn?
Ó di wàhálà o.
Idiot ni ẹ́. Kò dẹ̀ ní dá fún ẹ. Ìwọ onírọ́ olè yìí. Wọ́n ti sọ fún mi pé irọ́ ló ń pa fún mi, ní irọ́ kọ́ ló ń pa.
Ó tún jalè.
Ṣé ó rí jẹ́ ní tí wọ́n sọ fún Èmi ò mọ nǹkan kan tó mọ̀ tẹ́lẹ̀ o.
A máa dọ́kọ.
Mi dè máa, èmi ò ń group ara mi pẹ̀lú anybody. Mo ń dá wà ní. Mo bí ṣe sọ̀rọ̀ yìí, mo ń dára mi, mo ń dá bára mi sọ̀rọ̀.
Dídìrín. Dídìrín Queen Bee.
Mo ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ àtẹ̀mí one on one lájọ́ sọ̀rọ̀. Mi ò báyàn ṣe pé ká bàyàn jẹ́ àbí ká ṣe kíní kan. Mi ń ṣe ìbàjẹ́. American ni mí. Like I told you, sórí gbogbo ètekéte tó ń lò, ṣáà lọ dá owó àwọn èèyàn padà, dá owó wa padà, dá owó everybody padà.
Bọ́dà mi Abbey.
Tó bá mọ̀ pé o ò gbà tiwa, o ò sí pẹ̀lú wa, why are you taking everybody's money? Olórí kò lọ títí, dá owó ẹ̀ padà. Olórí ẹ, Mama Brown, dá owó wọn padà. Gbogbo àwa tá
Àwọn bàtìjẹ́ ilẹ̀ Yorùbá ló dárúkọ yẹn o.
Kò sí wàhálà. O fẹ́ gba Yorùbá nation, o rẹ̀ fẹ́ gbà wá, o ò fẹ́ gbà wá tá a dúró tó bá wa nínú ìrìn àjò yìí. Kí lè gbá lẹ́nu ẹ̀? Orí ò pé. Idiot ni. How are you nígbà tó fẹ́ Abiola? How old are you? Mo mú ìgbà tó fẹ́ Abiola. Mo ń wù ẹ́ báyìí nígbà yẹn nínú fídíò.
Queen Bee, tó máa sọ pé ìyá wa mú à ìyá dáadáa, ìyá dáadáa.
Àbò gbádùn. Ta ló bú? Ta ló sọ? Ó bẹ̀rẹ̀ sí bú màmá, àwọn màmá tó ń ká mi dáhùn ni wọ́n yẹn àti bàbá Sheikh yẹn. Wọ́n ní à Queen Bee jọ.
Bàbá Sheikh Ọlálẹ́yẹ àbí?
Bàbá Sheikh yẹn so love you. Màmá yìí so love you.
So ṣekúṣẹyẹ ni bàbá Sheikh náà.
Queen Bee jọ, má sọ̀rọ̀ gan. Má ní mo ti gbọ́ sà. Ọjọ́ kan tó sọ, wọ́n bá mi sọ̀rọ̀ tán, tó ń pe mí tì pẹ̀lú mi. Mo ní mo ti gbọ́, mo ní ṣe nǹkan kan, mo ní sọ nǹkan kan mọ́. Bó ṣe sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ tó tá kúrò lórí wa, mo shoot fídíò jáde ni. Mo blast Black Goat àti Ìjìnlẹ̀. Wọ́n wá jáde, ń sọ kàtìkàtì. Ó sọ pé Mama Brown ó ṣe kíní kan, ó ṣe kíní kan. Ẹni tó wà pẹ̀lú àwọn tó ń sọ yẹn, wọ́n wà pẹ̀lú other side. Ẹ́ wọ́n á bú àwọn tá a gbé kíní dání.
Èyí dá o.
Who are you? Ó wá later ni. Who the fuck are you?
Èdè Amẹ́ríkà wọlé.
Agitation gbà tọkọ ẹ wá ń bẹ, bó o tí ń bẹ̀ mọ́ sí ìgbà tó wá, àwa làwa wà ń bẹ, àwa la gbé jáde, àwa la jẹ́ kí gbogbo ayé mọ̀. Ó wá fẹ́ gbé wa sẹ́yìn, ó lè gbé wa sẹ́yìn.
Kai.
Ayé ẹ̀ ló máa gbé sẹ́yìn àtàwọn ọmọ ẹ̀. Dúpẹ́ Onítìrí, wọ́n sọ fún mi náà, wọ́n sọ pé àìrọ́ ni, pé ó ń parọ́ fún wa ni, pé olóṣì ni ẹ, pé olóbùkún ni ẹ. Wọ́n ní onírọ́ ni ẹ. Mú ní àánú òkun ṣe bẹ́ẹ̀. Dúpẹ́, ó jẹ́ sọ̀rọ̀ nǹkan tó sọ yẹn. Ó jẹ́ sọ gbogbo nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn. Onírọ́ ni ẹ, ìkà ni ẹ. Tí nǹkan bá dẹ̀ ṣe Ìjìnlẹ̀, ayé ẹ̀ bàjẹ́ ni. Ó lè pa Ìjìnlẹ̀. Ṣe jẹ́ gbọ́ pé ìyàwó Ìjìnlẹ̀ kú? Ṣé ó sọ̀rọ̀ nípa ẹ̀?
Ìyàwó Ìjìnlẹ̀ kú.
Ẹ attack ẹ̀, ó wà lọ bàjẹ́ ìyàwó ẹ̀. Bíbí wọ́n ṣe sọ
Abiyamọ o.
Orí íńtánẹ́ẹ̀tì mo ti gbọ́ pé ìyàwó ẹ̀ kú ní yé bí lè ṣe ń gbọ́ mi náà, attack yẹn àti olórí náà.
Ta ló kú lọ́dọ̀?
Olórí kò lọ títí. Ọkọ náà kú. Bó ṣe sọ mi ní attack lélẹ́yìí o.
Dúpẹ́ máa ṣe bẹ́bẹ́.
Wọ́n wá ń sọ̀rọ̀ játijàti. Àti wọ́ àtẹ̀yìn tẹ̀ ń dà wá, tẹ̀ ń dà rìn àjò, ayé yín ò ní dà.
Àmín, àmín.
Gbogbo yín lè máa ṣòfò, àfi tó bá jẹ́ pé irọ́ làwa wọ̀nyí pa, àfi tó bá jẹ́ pé àwa ò dúró tán o. Nǹkan tó bá sọ, ó máa mọ́ wa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Mama Brown dúró tán, èmi ò mo dúró fún wọn, mo tún mo accept wọn àtàwọn bàbá Sheikh àtàwọn míì. Èmi ò mọ àwọn tó ń ṣe meeting o, but èmi lèmi mọ̀, mo dúró tán. Àdàbí tí ìgbà ti dúró tán, ó tán. Dúpẹ́, bó ṣe jẹ́ fún ẹ nìyẹn. Ó ń ṣe ìyá mi, ó dẹ̀ ń ṣe ẹni tó ó senior mi, bí a 65 ní, bí a 67 ní, bí a 68. Mo sì respect wo jù mí lọ, but ó lè wá máa gàba lórí wa, kó wá kó àwọn ọmọ kékeré kan jọ, kó ní kó máa bú everybody. Dúpẹ́, ó ṣì ó ti make mistake. Ó ṣì tí speech tó ń sọ yẹn lẹ́ẹ̀kan yẹn, tó ń sọ tó rí òṣì over 7 hours. Ọlọ́run mọ hours tó fi sọ. Ọlọ́run mọ iye hours tó fi sọ̀rọ̀. Ìkànnì ẹ, aláròyé òṣì ni ẹ, ìkànnì ẹ. Ó ṣe wá sọ gbogbo story yìí ń jáde nígbà táwọn èèyàn ń dáwó. Ó mọ iye tí olórí Lọ tí àwọn èèyàn tó nìkan yẹn, owó tiẹ̀ àtàwọn èèyàn tó invite kan á dáwó. Wo, ó ti jẹ́ tán. Ó dẹ̀ lè rọ́nà lọ. Nǹkan tá a wà nínú ẹ̀, oògùn yín ò lè work. Oògùn ẹ àtògùn àwọn tó ṣògùn fún ẹ àti wọ kò lè work fún wa, kò lè work rárá. Dúpẹ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Queen Bee ló ń sọ̀rọ̀.
Ẹ ṣe àbọ̀dé ìròyìn náà lẹ ti gbọ́ yẹn. Mo kí ọmọ Yorùbá. Ó dàbí pé wọ́n ti tún ju another one sí mi o. Ìròyìn ní yàjó yàjó, another ìròyìn tó tún ní gbàǹkangbì. Ó dàbí pé wọ́n ti tún jí, ó ti tún wọlé. Aago 12 ti kọjá ìṣẹ́jú 5. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí lóko, ẹ máa bá mi love, ẹ máa bá mi like. Ẹ̀yin èèyàn mi, nínú kókó inú ìwé ìròyìn náà láti wà. Ìwé ìròyìn tá a tún fẹ́ ṣí lọ́wọ́lọ́wọ́ ní ìwé ìròyìn Kẹbíẹ òpin ọ̀sẹ̀. Ẹ tún gbọ́ o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ náà ti dójú ẹ̀ báyìí. Ẹ jára yín brain. Dúpẹ́ ò ní nǹkan kan tó fẹ́.
Ṣé ẹ mọ̀ pé eléyìí tẹ́ kọ́kọ́ gbọ́ ló sọ fún yín wípé Dúpẹ́ Onítìrí ti pa ìyàwó Ìjìnlẹ̀, ó dẹ̀ ti pa ìyàwó, ó ti pa ọkọ olórí kù lọ títí, pé òun fi ẹ̀mí Ìjìnlẹ̀ lé Dúpẹ́ Onítìrí lọ́wọ́ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Ìjìnlẹ̀, pé owó wọn tó gbà kó dá padà. Apá kejì ìròyìn náà la tú wà yìí, ẹ tún gbọ́ ká tẹ̀síwájú.
Gbé fún wa ó ló ṣe fẹ́ da gbogbo ẹ̀rú. Kò ní kankan lọ́wọ́, ó kàn parọ́ fún wa ni. Mo ti ń gbọ́, mo ní à kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, mo ní à kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Onírọ́ ni Dúpẹ́. For real. Ẹ bá believe ẹ, ẹ bá yá, ẹ mọ̀ bí èmi ni ìbínú mò ń sọ̀tọ̀ àbóun ló ń sọ̀tọ̀. Onírọ́ ni Dúpẹ́. Ó mọ̀ mọ̀ lé àwa wọ̀nyí sẹ́yìn.
Ajé o.
Ó lé mọ̀ ṣé rí tèmi ò tiẹ̀ dùn mí, torí mi gan ò tiẹ̀ connect mọ́ a lot of people. Wọ́n ìgbà tí wọ́n tó ń jẹ mí lóko, tí wọ́n gba owó oko mi, tí wọ́n yí cheat mi ni mo mọ Màmá Brown, tí àwọn olè tí a pàdé ní ọ̀dọ̀ àwọn kí ló ti ń pè, rated, overrated. Ìgbà yẹn ni mo mọ Màmá Brown. Group wọn wá fẹ́ lo oko mi kán fi máa produce oúnjẹ náà, fi connect mi mọ́ àwọn Màmá Brown. Mi ò mọ Màmá Brown rí. Ìgbà tẹ́mi ti ra oko tí mo rà á fún pé Yorùbá Nation ká ṣáà máa produce food, wọ́n á gbọ́ from somewhere, mi mọ̀ bí tó ti gbọ́ nínú group wọn. Wọ́n ní ilé làbọ̀ sí mo kó Màmá France, Mrs Oníkòyí, bàbá àwọn ọmọ ìlú mi kan báyìí, Akí bàbá France, kí lórúkọ wọn yẹn náà o? Àwọn yẹn náà wá
Máa sọ̀rọ̀ ẹ lọ, àwa mọ̀ pé ò ní memory.
Mo ní mo ra oko 30 something acres fún ọmọ Yorùbá, pé àwọn náà fẹ́ pé káwọn wá lò lára ẹ̀, ó dẹ̀ fún wọn. Àgbo mọ̀ bí àwọn náà jẹ́ kó work. Àwọn wèrè wọ́n jẹ owó àwọn ẹni yẹn ni. Àárín nǹkan píìnì báyà rí mú kúrò ní oko yẹn. Èmi náà tún, lẹ́yìn ìgbà táwọn ṣe, èmi náà tún ṣe tèmi. In fact, Fúlàní ló jẹ oko yẹn dọ́là. Ọba tó tún wà nílẹ̀ àtúnkẹjọ lọ́ba. Ọba gan tún gbà bọ̀dẹ̀, ó sọ pé òun ló máa dá ẹjọ́ kọ́ máa kẹjọ́ bọ̀ lọ́dọ̀ òun. Ó kẹjọ́ bọ̀ sọ́dọ̀ ẹ̀, 200,000 náà kó fún Oyèbọ̀dé olè. Gbogbo wọn kàn jalè ni. Oyèbọ̀dé Ọláwálé náà kó 200,000 fún. Oko tèmi ń lo over 3 millions fún. Wọ́n á san two. A ní fídíò Fúlàní tó san 200,000. Wọ́n á sọ fún ọba òfin yẹn pé, ẹ jọ̀ọ́ ọba, ṣé 200,000 mo fi gbé oko tí Fúlàní jẹ ni? Ó wá ń sọ káàtìkàtì.
So gbogbo wọn yìí, wọ́n mọ ọwọ́ ara wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jíra yín, ẹ jára yín. Kò sí Yorùbá ń bì kankan, wọ́n tàn wá jẹ ni. Tó bá dẹ̀ ní Yorùbá, kó gbé jáde. Àwa yìí àbá Yorùbá jẹ́ o. Èmi ò bá nǹkan kan jẹ́ pé nǹkan tó gbé dání Yorùbá jẹ́ o, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òun ló ń tàn wá jẹ, oh Lord, ah, Dúpẹ́ máa jìyà lọ́wọ́ Ọlọ́run.
Èpè. Èpè.
Tó bá ti yẹ pé òun ni ó ló ṣe alábòsí nínú ìrìn àjò yìí, táwọn kan dúró tán, á dúró, èmi dúró tán dọ̀la ni. Mi ì lè da irun mi, mi ì lè gbawó lọ́wọ́ anybody, dàbí tí n bá gbowó lọ́wọ́ any politician tí ó yẹ pé owó tèmi, hard earned money tí mo fi ń ṣiṣẹ́, tí mo make lamẹ́ríkà ni mo fi involve nínú Yorùbá Nation ni wọ́n fi máa go school.
Ṣé ẹ bínú sí mi? Àwọn ló ń ṣe mọ̀nàmọ́ná, ó ń ta wọ́n lára ni, kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Ẹ jẹ́ ká gbọ́ ìròyìn yàjóyàjó ìtọ́ka tó máa lọ.
Tó gbé dání Yorùbá jẹ́ o, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òun ló ń tàn wá jẹ.
Ìrọ̀lẹ́ pa, a máa gbọ́ eléyìí.
Oh Lord, ah, Dúpẹ́ máa jìyà lọ́wọ́ Ọlọ́run.
Eh?
Tó bá ti yẹ pé òun ni ó ló ṣe alábòsí nínú ìrìn àjò yìí.